And sir, àpèjúmọ́. Bó tiẹ̀ jẹ́ pé àsìkò oníkálukú wa yàtọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́lọ́kan òjọ̀kan, mo kí yín, ẹ káàbọ̀. Èmi náà ni ọmọ yín, Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leader, aka Alogun Mashika, aka Mass Gloria for the Good Leaders. Òdo àdó àkòrí bí ọ̀dàlẹ̀. Mo tún fàsìkò yìí kí bàbá mi ẹni ọ̀wọ̀, bàbá mi Commander Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún yà tààrà, mo tún bọ́ sọ̀dọ̀ bàbá wa Emeritus Professor, bàbá gbogbo ilẹ̀ Yorùbá, bàbá tó bímọ re, bàbá mi Sunday Adébánjọ, ẹ káàbọ̀ sórí ètò àìsáìtì. Mo ní ẹ káàárọ̀, a kú ọ̀sán, a kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo kí bàbá wa ẹni ọ̀wọ̀, Emeritus Professor Adébánjí Akíntóyè. Kódà kó lò ó. Sunday Adébánjọ, ẹ káàbọ̀, mo kí gbogbo yín káàbọ̀. Once again, I greet everyone together. Kẹ́yẹ́ ká bọ́ sábàámi ètò. Kí ni nǹkan tó gbé mi wá láàárọ̀ yìí? Torí pé èèyàn kò ní jáde kó má nídìí. Pàápàá jùlọ èmi tí mo tẹ̀ tó wá jẹ́ ọmọ ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ mọ̀ wípé mi ò ní bọ́ síta láéláé tí ó bá sí nǹkan pàtàkì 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 tó gbé mi jáde. Ó ní àwọn àṣírí kan tí mo fẹ́ tú láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin tí bá máa ṣẹ̀ kẹjẹ má bínú. I just have to say it. Torí wípé èmi ò sínú àwọn tó ń fẹ̀ kọ̀tọ̀ náà. Ẹ̀yin tí bá dẹ̀ máa ṣẹ̀ láàárọ̀ yìí, ẹ forí jì mí. Ó ní audio kan tó bí mi nínú. Èmi ò sínú àwọn tó máa ń tẹ̀lé yàn bí afọ́jú o. Èmi lèmi sọ, èmi ni mò ń dá jẹ́ orúkọ mi. Tẹ bá rí i pé bóyá mò ń sọ̀rọ̀, mò ń jáde everyday, mò ń ṣe, mò ń praise àwọn èèyàn, mò ń ṣe gbogbo ẹ̀. It is a normal thing fún ẹni tí ó bá ń ṣe dáadáa. Ẹni tó bá wá ń ṣe dáadáa, tá bá wá ń yìn, tó bá wá fẹ́ máa rí wa bí n pé a ò mọ̀ kọ́ tá à ń ṣe, èmi máa ń ṣe kí ni, mo máa ń jáde sọ ẹ̀dùn ọkàn mi ní. Ẹ̀dùn ọkàn mi dẹ̀ ni mo fẹ́ sọ yìí. Ẹ̀dùn ọkàn mi ni mo fẹ́. Ẹ má pè ní ìṣá ìtì tẹnu bọ̀rọ̀ àbí kí ló dé tẹ̀ sáré pè. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ń rò pé mo fẹ́ sọ yẹn ni mo fẹ́ sọ. Ṣé ẹ rò pé mo fẹ́ bú olóyè mi? Rárá o. Sórúkọ olóyè nìkan ni ìgbà online. Olóyè ò ṣẹ̀mí wọn, àwọn ọ̀dẹ̀ lè ṣẹ̀mí láéláé. Olóyè ò ṣẹ̀mí. Torí pé mo àní ẹ má wulẹ̀ o. Ṣé làwọn èèyàn kàn ń da kọ́ọ̀bù mi? Ẹ tiẹ̀ sì gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà. Ọ̀rọ̀ olóyè kan mo fẹ́ sọ torí pé lot of people ti ní impression pé olóyè ni mo fẹ́ sọ̀rọ̀ sí àbí kankan lóògùn. Ẹ yé orí fóònù tí mo fi ṣe program ilẹ̀ pèsè yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ẹ tiẹ̀ gbọ́ tẹnu mi ná. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ná. Mo máa play audio ẹni yẹn. Máa play audio ẹni yẹn. Bọ̀ kí tó play audio ẹni yẹn, kí n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn síwájú náà. Ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ síwájú? Ọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń lọ. Gbogbo wa la ń pariwo Nàìjíríà máa da, Nàìjíríà máa da, bó tiẹ̀ jẹ́ pé mi ò sí náà tó ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo Nàìjíríà máa da, Nàìjíríà go better, kìnnìkan kìnnìkan, but àwa kan à ń sọ fún yín wípé kò lè better mọ́.
Àwa kan jẹ́ kó yé yín wípé problem Nàìjíríà kò kí ń ṣe ọ̀rọ̀ president. Problem Nàìjíríà kò kí ń ṣe ọ̀rọ̀ ẹnìkan olóṣèlú ni ẹnìkan ṣe olóṣèlú rárá. Separation ni ọ̀rọ̀ tí ní solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Separation ni. Tí a bá pín, kò sí kankan tí ẹnì kankan lè ṣe sí. Tí Nàìjíríà ò bá pín, kò sí nǹkan tí anybody lè ṣe sọ̀rọ̀ Nàìjíríà. In the first place, ẹ kọ́kọ́ wò. In the first place, ẹ kọ́kọ́ wò. À ń parí àníkẹ́ kọ́ yín disturb mi o. Ah, ah. In the first place, mo ti pọ́n yín lé, ẹ má pè. Ah, ìfẹ́lẹ́ ní sí mi, fine, but ẹ tiẹ̀ gbọ́ kan tí mo fẹ́ sọ. Ṣé tí bá ní mo fẹ́ sọ ẹ̀dùn ọkàn mi, ṣé mo sọ pé ṣé mo ti dárúkọ anybody ni? Ẹ ṣe sùúrù náà, ẹ kẹjọ nítorí Ọlọ́run. Ẹ ṣe kọ́ yẹn disturb kan tí mo ṣe yìí, òun ni ò jẹ́ kí òun mi jáde síta dáadáa. Ẹ ṣe, mo appreciate everybody yín. Bí mo ṣe ń sọ lọ, bí mo ṣe ń sọ bọ̀, tí gbogbo wa bá wò lọ wò bọ̀, Dangote òun nìkan ni wọ́n fún ní license láti ṣí refinery. Refinery tí Nàìjíríà ò rí ṣe láti bí abi 60 years. Nàìjíríà ní refinery. Refinery yẹn, wọ́n ti condemn ẹ̀ nísìnyìí close to 60 years. Nàìjíríà ò rí tún kọ́, wọn ò rí tún ṣe, but individual kan tó ń pera ẹ̀ ní Aliko Dangote, ó kọ́ refinery within a year. Ó kọ́ refinery, ó gbé dókè, ó ṣe gbogbo ẹ̀. Who is fooling who? Ta lẹ̀ ń tàn? Ta ló ń tanra ẹ̀? Ta ló ń tọ̀yàn? Ó ti pẹ́ tí mo ti máa ń sọ̀rọ̀ yìí, but ó dàbí pé a lot of people are not getting my message. The Federal Republic of Nigeria is not able to build a single refinery. Is not able to repair the refinery. But individual kan, ó lè ẹ lè fóun ní license kó kọ́ refinery. Ẹ dẹ̀ ń sọ pé Nigeria go better, ẹ dẹ̀ ń sọ pé we are one country. These are the symptoms or signal or evidence that we are not one in Nigeria. Ẹ mọyì àwọn multi-billionaire in dollars tó wà ní Nàìjíríà tí wọ́n lè ra Dangote pàjẹ́. Yes, káwọn silent millionaire kan wà Nàìjíríà tó jẹ́ wípé wọ́n lè ra Dangote kọ́ pàjẹ́. Ẹ jẹ́ bá mi share fídíò yìí kó lọ viral. Nílẹ̀ Yorùbá, àwọn ọba ibùgàn, ọba kan wà tí gbogbo wa mọ̀. Ọba yẹn ni the richest king in Nigeria. Ó wà ní Ondo State. Ọba yẹn, kí tẹ̀ má sọ̀rọ̀ ọba yẹn, káwọn kọ̀ọ̀kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n lè gbé Dangote báyìí kí wọ́n sọ sẹ́nu kọ́ jẹ́. Wọ́n wà ní Nàìjíríà, but ìjọba ò fún wọn license torí wípé Dangote is a group of ṣẹ́rí Dangote PLC tẹ̀ ń wò yẹn, ó dàbí ẹgbẹ́ àwọn olè ìjọba ni. Wọ́n form ẹgbẹ́ yẹn, gbogbo àwọn politicians ọwọ́ asásá bẹ́ẹ̀, wọ́n wá gbé òun sókè téńté. Torí ẹ̀ lẹ ṣe rí wípé ẹ mọ ìgbà tí wọ́n ti mú mọ́tò Dangote tó ń kó weapon wọlé fáwọn bandit, tí wọ́n dẹ̀ torí ẹ̀ kúrò bú Dangote, tí wọ́n torí ẹ̀ ṣe kankan fún Dangote. Torí ẹ̀ lè jẹ́ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ nílùú tí curfew bá wà, òun affect Dangote, because àwọn tó gbé curfew wá sílùú kàwọn lọ́rùn Dangote. Ẹ lọ wo cement, ẹ lọ wo iye tó ń ta cement sí. Ilẹ̀ tó mọ́ làárọ̀ yìí, ₦6,000 ló ń ta cement. In some parts of the country, wọ́n ń tà ní 5,500. Kí ló fà á? Torí pé Dangote nìkan Lọ fún ní license. Ẹ sọ fún mi, ṣé tá a bá gba Yorùbá Nation, ṣé nìkan lè máa dá produce cement? Ṣé nìkan lè máa dá run refinery? Ìjọba ló máa produce, ìjọba ló máa ṣe refinery. Tí individual bá fẹ́ ni, ó máa ní bó ṣe máa jẹ́. Ìyẹn lẹ́fí máa mọ̀ pé Nàìjíríà ti kú. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Nàìjíríà ti parẹ́, Nàìjíríà ti tán. Ara àwọn ìdí táwa ṣe sọ wípé kó pín Nàìjíríà nírọ̀wọ́ ìrọsẹ̀, kóníkálùkù máa bá tiẹ̀ lọ, torí wípé òkúta ti wọ ọjà tó ń pè ní Nàìjíríà, òkúta ti wọ̀ ọ́. Nǹkan tó kùtà bá dẹ̀ ti wọ̀, kò nítumọ̀ mọ́. Ẹ wo Dangote, ó ń produce iyọ̀, ó ń produce macaroni, ó ń produce indomie, ó ń produce sugar, ó ń produce rice, ó ń produce epo, ó ń produce many many things, just because òun nìkan kọ́ ló ń rànú ẹ̀. Gbogbo àwọn olórí burúkú tí wọ́n jí owó ní inú ìjọba, wọ́n wà lábẹ́ Dangote. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba táyé wọn ti bàjẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n wà lábẹ́ Dangote. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé wọn ò ní jèrè àwọn ọmọ wọn, most of them, wọ́n wà lábẹ́ Dangote. Àwọn pastors and alfas tó pera wọn ní religious leaders, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wà lábẹ́ Dangote. Ara àwọn ìdí rèé tó fi jẹ́ wípé Dangote kò ní issue pẹ̀lú anybody. Tí tírélà Dangote bá pààyàn, ó pa gbé ni. Ẹ mọye case tírélà Dangote tó wà ní court. Ẹ mọye ìgbà táwọn èèyàn ti ń pariwo wípé Dangote ló ń camp àwọn ajínigbé. Ìgbà kan ní Ìbẹ̀ṣẹ̀, ṣèbáwọn kan sọ jáde, ṣé ìjọba ṣèwádìí ẹ̀? No, because àwọn fúnra wọn ní Dangote. Ẹ wo refinery tí Dangote ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣe fẹ́ sọ fún mi pé Aliko ló ní? Ṣé gbogbo wa rà àwọn evidence kọ̀ọ̀kan? Gbogbo wa rà àwọn evidence kọ̀ọ̀kan náà. Buhari ó sáré lọ commission refinery tí wọ́n ì tí kọ́ tán. Wọ́n ní according to nǹkan tí wọ́n ṣe, wọ́n ní àwọn owó tó yẹ kó fi ṣàwọn nǹkan kan, wọ́n ti gbé fún Dangote. Wọ́n sọ débi pé budget subsidy ọdún yìí àti next ọdún yìí, wọ́n ti kó fún Dangote. Ó wà ní owó tó ń fi ṣe subsidy. Ẹ wo Emefiele náà, ṣebí Emefiele ní former CBN governor. Ẹ mọye tó ń pump fún àwọn ajínigbé yìí ni. Wọ́n ní wọ́n rí account bí 20, bí 26 or 23, tí wọ́n lọ bá almost 89 trillion nínú ẹ̀ tó fi ń fund àwọn ajínigbé. Ṣe fẹ́ sọ fún mi pé ìjọba ò mọ̀ ni? Àwọn tó wà in government, they are working hand to hand. Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, wọ́n jọ ń jí owó ni. Torí ẹ̀ ló fi jẹ́ wípé anything tí ò bá ní favour wọn, wọn ò ní ṣe. Anything tó bá ti jẹ́ páràlú nìkan ló máa favour, wọn ò ní ṣe láéláé. Torí ọmọ pé táwọn bá ṣe, kò ní ìwúlò kankan tó fẹ́ ṣe fáwọn. So wọ́n prefer kí ìyà máa jà àwọn aráàlú, kí àwọn aráàlú máa kú, ju pé káwọn wá lose national cake tí àwọn rí every time lọ. So they prefer it. Ṣe rí, àwa ara wa là ń ṣera wa o. Ó dẹ̀ dijọ́ tí àwa masses tá bá rise, tá bá sọ pé enough is enough. Àwa kan ti dìde, ṣùgbọ́n a lot of ẹ̀yin èèyàn, you are getting it wrong.
Àsìkò tó jẹ́ kí ogun àjọ pawọ́pọ̀ kájọ lé àwọn people yìí, ẹ pawọ́pọ̀ pẹ̀lú wa, níṣẹ́ lẹ́ ń takò wá, ṣe lẹ́ ń takò wá because ẹ jẹ́nu ìjọba ẹ̀. Ẹ ló yà mí jẹ́ kí n padà ń padà yìí. So bí mo ṣe ń sọ lọ, a lot of us, medicine after death òun la máa ń ràn. Àsìkò tó jẹ́ kí ogun àjọ pawọ́pọ̀, kí àjọ kọ nǹkan tí ò dáa, ẹ̀yin kan máa dákẹ́, ẹ máa retí pé kí politician kọ̀ọ̀kan kó wá jà fún wa tí ò dẹ̀ lè possible. Àìmọye àwọn ọmọ Yorùbá tó wà tí wọ́n lè kọ́ refinery, but ìjọba ò fún wọn license. Bẹ́ẹ̀ ni, torí ọmọ Yorùbá ò ní gba nonsense, ọmọ Yorùbá ò ní gba collaboration. Torí ẹ̀ ni wọ́n yìí ti Dangote síwájú. Kí ní ìdí tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fail láti tún refinery mẹ́rin tí a ní ṣe? Tinubu sọ pé òun yọ subsidy, kò dẹ̀ fún wa ní option. At least tíná bá wà tó jẹ́ pé epo tó wọ́n kọ̀ wà fún mọ́tò àti kẹ̀kẹ́. Kẹ́wọ́ ìgbà tí mo wà ní Kotonu, à ń ra epo ní 400, 350, 325. Mò ń gbọ́ nísìnyí pé wọ́n ní epo ti di ₦700, 800 CFA, 800 CFA sí náírà nísìnyí. Ó dàbí kí wọ́n máa ra epo ní bóyá bíi 1,500 ni wọ́n ra 1 litre, tàbí 1,300, bí 1,300 ṣáà sí 1,500 lọ́ ra 1 litre ní Kotonu báyìí báyìí. Kò dẹ̀ ní wọ́n lára because wọ́n níná. Tó bá lọ sí Benin Republic, tíná bá kú, bóyá á ní bó ṣe máa jẹ́ tíná bá kú ní Benin, kì tó fi jẹ́ pé generator ni mò ń blow yìí. Tó bá jẹ́ pé ńgbà tí mo wà ní Kotonu ni, tíná bá fẹ́ kú, wọ́n máa sọ lórí rédíò pé a fẹ́ ṣe nǹkan báyìí o, ìgbà báyìí sígbà báyìí o. Tó bá sọ pé within one hour iná máa padà dé, ká tó rí 5 minutes iná máa dé. Nígbà ìgbà tí mo fi wà ní Kotonu, wọn ò múná 10 minutes lórí, tí mo dẹ̀ lo more than a year. Yes, wọn ò múná lọ rí. So kàwọn tó lọ sí ìjọba yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò nífẹ̀ẹ́ àwa mẹ̀kúnnù. Nígbà tó jẹ́ pé àwa fúnra wa là ń tara wa lọ́pọ̀ fún wọn, báwo ni wọ́n ti fẹ́ kà wá kún? Olóṣèlú tó jẹ́ pé kó tó débẹ̀, ó ti ná about 50 billion. Ṣẹ́ni tó ti ná 50 billion kó tó dé presidency, ẹ wá ń sọ fún mi pé tówó kan bá wá yọ tó yẹ kó fi túlù ṣe, á túlù yẹn ṣe? Kò ní tún ṣe, torí pé gbogbo àwọn tí wọ́n lè bàjà, tí wọ́n lè dì lọ́wọ́ mú, tí wọ́n lè sọ pé àwọn fẹ́ yọ, gbogbo wọn ni wọ́n ti gbowó kó tó débẹ̀. Tó bá ṣe kankan tí ò dáa, á jẹ́ kó máa yé wọn pé ẹ wò ẹ kẹ́ ẹ ní bínú ni bàbá o, ẹ yìí náà ṣàmọ iye tí mo fún yín, kẹ́ mọ iye tí mo tó lè ṣẹ́yìn nìkan mo fún, gbogbo yín ni mo fún, iye báyìí ni mo ná ní ilẹ̀ tí rí 1% ẹ̀ tó ẹjọ́ bàbá kẹ́kà yìí ṣe kí èmi náà fi recover owó. Tí bá recover owó mi tán, ẹ mọ̀ nǹkan tó máa sọ fún àwọn àgbààgbà tó bá ń pè wọ́n nìyẹn, torí pé àwọn àgbààgbà yìí wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Àgbààgbà mélòó lẹ rí tẹnu ẹ̀ ká ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́? Àgbààgbà tó bá gbé ẹnu gbèkúgbè, wọ́n á jù sẹ́wọ̀n torí kó ti gbowó. Ok, àgbààgbà fẹ́ bá Tinubu jà pé ìyà ń jẹ àwọn aráàlú, ìyà ń ṣe kíníkan kíníkan, kẹ wá torí ẹ̀ kágbàgbà yẹn wá lọ sí social media, ó wá lọ máa pariwo Tinubu bá Tinubu lè gbé fún bribery. A nígbà tóun fẹ́ wá bẹ̀, ṣé ẹ̀ gbowó, ṣé ẹ̀ fagídí gbowó lọ́wọ́ òun ni? Ṣèbí ṣe lẹ gbowó lọ́wọ́ òun? Ó lè fìyà yẹn jẹ́ àwọn àgbààgbà gbọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ tíráyè ẹ̀, torí ẹ̀rí ọkàn á máa jẹ́ àgbà náà pé á mo dẹ̀ gbáyé báyìí lọ́wọ́ ara lọ́wọ́ ọmọkùnrin yìí o.
Ṣé mo wá fẹ́ bàjọba ẹ̀ jẹ́ ni? Ṣé mo wá fẹ́ sọ̀rọ̀ sí ni? Ṣé mo fẹ́ ṣe kinní kan ni? Tó bá ní kó palẹ̀ mọ́ àwọn àgbààgbà báyìí, wọ́n á palẹ̀ mọ́ ẹ̀. Àwọn àgbààgbà tẹ́rí tó sọ̀rọ̀ sókè, tí wọ́n lọ gbé, tí wọ́n lọ arrest, tàbí tí wọ́n gbé, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo, tí wọ́n gbé jùlẹ̀, òun làwọn àgbààgbà tí wọ́n jẹjẹkújẹ, bí bàbá wa ọba Kéèta, ẹbí ìfẹ́ máa dárúkọ kó má dà pípa nígbà tó máa ṣí fresh issue sílẹ̀. Kẹjọ, mo fẹ́ mu mi. Ẹ wo ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ campaign, tí Tinubu fẹ́ bẹ̀rẹ̀ campaign, tí wọ́n ti ṣe election, tí mo mú information kan wá fún yín, tẹ́ bá rántí, ẹ̀yin tí ẹ ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, information yìí mo mú wá ní twenty, I think it's 2020, I think it should be 2022 or late 2021, tẹ́ bá rántí dáadáa, tí mo sọ fún yín, tí mo ní àwọn ọba kọ̀ọ̀kan gba 50 50 million, kọ́ fún àwọn ọba kan ní 100 million, kọ́ fún àwọn baálẹ̀ ní 50 million, kọ́ fún àwọn tó jẹ́ mágájì, wọ́n fún wọn ní bí i 20 million. Tẹ́ bá rántí dáadáa, tí information yẹn lọ ní circulation, audio tí mo wá ní mo fẹ́ play, ẹnìkan ló fi audio yẹn ránṣẹ́ sí mi, tẹ́yìn ìyá mi kọ́ ẹni yìí tó pè. Ẹni tó ń pè yìí kó ó ṣe sùúrù, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè kiri gbàgbọ́dé, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè jẹ́ lóògùn kú gbé. Oh God. Hello? Kò sí kankan, ìyá mi, audio tí mo fẹ́ play, ẹ̀yin náà dúró sí online, ẹ gbọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà. Jẹ́ fóònù mi sí flight mode. Ṣé wọ̀ tí ẹ̀ sá? No, kò wọ̀ tí. Èmi ní pé mo kò sí flight mode. Ẹ jẹ́ kí n play audio yẹn. Mo fẹ́ play audio yìí ṣá. Ṣóun lè ṣá?
Ẹ ǹlẹ́, sister.
Professor Adébánjí.
Ẹgbẹ́ ó jọ mi.
Ah, mo kí gbogbo ilé o, kí gbogbo ojúlówó ọmọ Oòduà.
Ẹ̀hún lélẹ̀.
Mo kí ọkùnrin, mo kí obìnrin o, mo kí ẹ̀yin bàbá wa. Bẹ́ẹ̀ ni mo sì tún kí ẹ̀yin ìyá.
Ẹ máa gbọ́.
Mo kí arúgbó, mo kí ẹ̀yin omidan o.
Mo fẹ́ jẹ́ kí gbogbo wa nítorí Ọlọ́run ká farabalẹ̀ gbọ́ audio yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pè sọ́pọ̀ audio yìí. Tẹ bá ti gbọ́, bó bá wá ṣe rí lára oníkálukú, ẹ máa kọ sí comment section. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí comment máa flow, ẹ jẹ́ kí comment máa pe comment ránṣẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó wà very important.
Ah, mo kí gbogbo ilé o, kí gbogbo ojúlówó ọmọ Oòduà.
Ẹ listen dáadáa o.
Mo kí ọkùnrin, mo kí obìnrin o, mo kí ẹ̀yin bàbá wa. Bẹ́ẹ̀ ni mo sì tún kí ẹ̀yin ìyá. Mo kí arúgbó, mo kí ẹ̀yin omidan o. A máa jú wa ṣe o. Ẹ àìsí ń bẹ̀ láì bá wọn dáhùn sí o. Mo fẹ́ dá sọ̀rọ̀ tó ń lọ, pàápàá jùlọ lórí orílẹ̀-èdè location 419 yẹn. Ẹ̀yin aṣíwájú bloggers, ẹ̀yin bíi Sokoti àtọ̀gbẹ́ni onídìíwó wẹ́ bí ìdí ìkókó yẹn, ìyẹn olóyè dé, kí lórúkọ ẹ̀, Ọláìyá Olóyè dé àbí kí ló jẹ́ sórúkọ ẹ̀ náà nìyẹn. Onídìíwó wẹ́, onídìíwó wẹ́, aláìní tìjú, ó ṣèdí pẹlẹbẹ bí àtẹ́lẹwọ́, ìdí ẹ̀ tí òkú tí òkú tí òkú tí àbí Kòkó mi gan ju tiẹ̀ lọ. Aláìlójútì. Ẹ̀rí bí tẹ̀lé báwo ni o? How market? Sájẹ́ wáṣẹ̀ ń ta o. How market? Ìròyìn tá à ń gbọ́ ò da nípa the present government yìí. Kí ló dé? Ẹ bá bàbá yín sọ̀rọ̀ mọ́ ni, ẹ̀yin aláìní tìjú, aláìlójútì. Àánú àwọn èèyàn dẹ̀ ṣe mí gidi gan o. Àánú àwọn èèyàn ṣe mí. Ẹni tá à ń tì torí ẹ̀ kú tí ò mọ bẹ́ẹ̀ sè. Ẹ wo lóyè Sunday ọmọdé yẹn mọ́. Ẹ wo bí màá yẹ pẹ̀lú bọ́lá ṣe kẹ dáadáa, ó gbé gbogbo ẹ lẹ̀. Ó ní sẹ́ẹ̀ àwọn èèyàn gbọ́dọ̀ kúrò nínú oko ẹrú tá a wà yìí. Ó gba ìgangan lọ, ó lọ tú wọn sílẹ̀ bẹ́ẹ̀. Síbẹ̀ náà yí ẹ̀yin èèyàn kan játi jàti èèyàn rọ̀rọ̀ kan. Ẹ rí àwọn tó tún wà, àwọn táwa ń diaspora a tún dìde bẹ́ẹ̀ là ń finance gbogbo movement yìí financially, morally, verbally, so everything tá lè fi support. Síbẹ̀ ẹ̀ àwọn aláfẹ́ kógun wájà lù ìyá tẹ̀ ń jẹ yín, ìyá ń jẹ yín, ẹni rárá, ẹni rárá, àfi kẹ́ kú sóko ẹrú tẹ wà yìí. Àánú yín ṣe mí gidi gan o, àánú yín ṣe mí gidi gan o. Ẹni tó lo mọ́tò sí, ó ti ń gbé mọ́tò lẹ̀, ó ń fẹsẹ̀ rìn káàkiri nígbà tí ò sépo, tí ò sí nǹkan kan. Tinubu ò tí ì lóṣù 2 pé o. Ẹ̀rọ tí pọ́ọ̀dì 29 kan lọ́sọ̀ ẹ̀yìn May, oṣù 2 ò tí ì pé gérégé o. Wẹ́ àwa lajú kalẹ̀, à ń rìnà o, à ń rìnà o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá a pariwo apariwo fún yín. Ẹ darapọ̀ mọ́ movement ká túra wa sílẹ̀ kó lóko ẹrú ta wà yìí. Ká túra wa sílẹ̀ lóko ẹrú ta wà, oko ẹrú la wà. Ká lọ sí orílẹ̀-èdè titi wa, orílẹ̀-èdè Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè tó lè, that is the only solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àbí tẹ bá kọ̀, tẹ bá ń pẹ̀pẹ́, tẹ̀ ń tọrọ ayé jẹ. Tinubu 100 ò lè tún Nàìjíríà ṣe, Muhammed 100 ò lè tún ṣe, ká máa sọ Jésù 100. Kò sí ètò lè tún ṣe nu gbogbo òun làwọn alálẹ̀ àwọn babaláwa ṣe tètè fi ọ̀wá ń pé ẹ̀yin bíbù yìí, ẹ kú òlókun ẹrú tẹwà, ẹ lọ sí orílẹ̀-èdè tí àwọn alálẹ̀ àwọn babaláwa àwọn lójú wọ́n dífá, wọ́n dífá, ifá fọre, ifá fọre. Àfi ká kúrò ní orílẹ̀-èdè location 419, orílẹ̀-èdè Nàìjíríà ni. Orílẹ̀-èdè Nàìjíríà tíbi tí kò ti sí ẹ̀rín lójú àwọn èèyàn látàárọ̀ ṣúlẹ̀, àfikún wà á rí ẹlòmíì bá a dàbẹ̀ wà á fẹ́ lè wà á lè já padà pé kí ló dé, kí ló dé nítorí Ọlọ́wọ́n ọba. Abẹni ká kó olóko ẹrú apariwo kájà àtẹnudẹ́ ti jà àtẹnudẹ́ ò rí jẹ àìpé ìyàwó tó tiẹ̀ wá rí jẹ gan, àwọn ló jẹ tó wá lọ́dún tó lọ́dún ṣe yán yán yan ojú ló ń ṣe rádaràdà, ló ń ṣe rédèrèdè. Ẹ́ kí ló dé tẹ́ ṣe láìsí tíyà yìí, tíyà bá yín lára mu, tíyà bá yín dọ́gba, tíyà bá yín gbọ́dọ̀ dùbúlẹ̀ báyìí? Ẹ báyà sùn, ẹ báyà yí, ẹ báyà níkẹ́ àwọn kan dẹ̀ dìde, wọ́n fi tán ní wọ́n fílẹ̀, wọ́n fọlọ́ tíà pé ẹ jẹ́ ká kó nínú oko ẹrú tá a wà yìí, ṣùgbọ́n yìí kọ́ kọ̀ ẹni pé rárá.
Ara àwọn tó volunteer yẹn ni bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus professor Adébánjí Akíntóyè. Mi tí play audio ìtàn o. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ tí máa yìí sọ. Wọ́n ní àwọn táwọn wà ní diaspora, táwọn gbéra, táwọn support Yorùbá Nation financially, spiritually, physically, gbogbo ọ̀nà tí wọ́n lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́, wọ́n dìde, wọ́n fi ràn wọ́n lọ́wọ́. Káwọn tí wọ́n sì lé nìyẹn o. Ẹ̀yin tẹ́ wá wà létí àjọ ń jẹ wá, àpariwo pariwo pariwo, a ṣe house to house awareness. Kò ṣe pọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ nípa Yorùbá Nation, wọ́n gbọ́ o, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò tà létí ọ̀pọ̀lọpọ̀. Létí ọ̀pọ̀lọpọ̀ yìí ṣe ló ń dàbí pé wọ́n yún ọkọ̀ yín àgbàdo sẹ́yìn igbá. Bẹ́ẹ̀ ló ṣe ń rí létí ọ̀pọ̀lọpọ̀. At the end of the day ńkọ́, how market? Ẹ̀yin tẹ́ dìde kọ́lọ́n ṣe pé kò ń ṣóhun mi lẹ̀ ń gbọ́, wọ́n record ẹ̀ sí, wọ́n send ẹ̀ sí mi kékeré ẹ̀.
Àwọn tó ní fọ̀n tó lè kànná tó lọ́n gbà fún tí wọ́n ti jẹ́yàn nù ayé. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dìde, àtàwọn bí ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Káwa ọ̀dọ́ kọ̀ọ̀kan náà a dìde, a join wọn tó yára pé nǹkan tó dáa ní nǹkan tó ń ṣe. Ẹ̀yin tíyàwó àjọ ń jẹ wáyìí ẹ kàkà kí o gbọ́ wájọ bá wọn gbé, èèyàn péréte ló wá dìde láàrin àwa ọ̀dọ́. But nígbà tí ìyá yẹn dé sí i, ṣé àwa ta dìde nìkan ni ìyá yẹn ń jẹ? As a matter of fact, kàwa ta dìde ta jáde tán, ìyá yẹn ò tún jẹ wá, ìyẹn tún kọ́. Torí àwọn èèyàn wò wá níran, torí mọ̀ pa gbìyànjú. Wọ́n á bá wa wo sí wa òkè lómi àfún wa ní gba 1,000, gba 2,000. Ìgbésí ayé táwa ò fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin lórí burúkú kan tó jẹ́ pé torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ kò jẹ́ kẹ́ gbọ́. Táwọn tó wá láti ìlú òyìnbó bá tiẹ̀ ní làákàyè, ṣé ẹ̀yin tí ẹ wà tájọ wà nílé, ṣé ẹ̀yin náà ní làákàyè? Ṣé wọ́n ṣépè fún ẹ̀yin náà? Tí wọ́n ní kẹ́ kú sínú ìyà ni? Ẹ̀ tí ì rí kankan káwá ń rí lára yín. Ẹ wá tẹ́kẹ́ Tinubu, ìyá yìí pọ̀ o, kò ní dá fẹ́nu tí ẹ fi ń sunkún yẹn. Tí ẹ̀yin ò mọ̀ pé ìyà máa pọ̀, ẹ mọ̀. Ṣé à sọ fún yín pé ìṣòro tí Nàìjíríà ní kò sí president ká pín ní solution bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ kọ̀ ká máa pín láìpẹ́ ìfẹ́ pẹ̀lú ògbọ́n náà.
A ní má dẹ̀ ṣe mí, Ọlọ́run ọba o. Ah, kí ló dé tẹ́ ṣe láìsí tíyà yìí, tíyà bá yín lára mu, tíyà bá yín dọ́gba, tíyà bá yín gbọ́dọ̀ dùbúlẹ̀ báyìí? Ẹ bá yà sùn, ẹ bá yà yí, ẹ bá yà níkẹ́. Àwọn kan dẹ̀ dìde, wọ́n fi tán ní wọ́n fílẹ̀, wọ́n fọlẹ́ dà pé ẹ jẹ́ ká kó nínú oko ẹrú tá a wà yìí. Ṣùgbọ́n yìí kọ́ kọ̀ ẹni pé rárá. Àní má dẹ̀ ṣe mí, Ọlọ́run ọba o. Àánú ẹ̀yìn pípù yìí ṣe mí gan ni o.
Èmi sọ.
Àánú ẹ̀yìn pípù yìí ṣe mí, kò sí náà, kò tómi, kò sí kọ́kọ́, kò sí ìgbádùn ayé kan níbẹ̀ yẹn nílùú yẹn lórílẹ̀‐èdè yẹn. Kò sí ìgbádùn ayé kan ní orílẹ̀-èdè yẹn. Àwọn arúgbó síìkì, kò sí facilities wọn, kò sí hospital, kò sí anything. Kò sí ìtọ́jú àwọn arúgbó, kò sí ìtọ́jú àwọn, kò sí iṣẹ́, kò sí kankan. Ẹ́ gbogbo ilé ìta ní Yorùbá Nation ti ṣètò tá a bá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, tá a bọ́ sí orílẹ̀-èdè tiwa. Á wo ẹbí bí ayé ṣe máa gbó ṣe máa dẹrùn. Ẹ̀yin kan máa ní pé ẹ́ kí ló dé tá a ṣe ti kú tipẹ́tipẹ́. À ń pariwo fún yín ṣe ti yín dì náà. Ebi bẹ́ẹ̀ nìkan ti lọ dojú dógún kan òkun tó gbọ́ ẹ̀ sí òòdì tìrì aláìgbọ́. Òmùgọ̀gọ̀ ló gọ̀. Tí wọ́n tó bá gbówó fún wọn nìkan, ṣé gbogbo ẹbí ẹ̀ náà gbówó fún ni? Tó bá gbówó fún wọn nìkan, ṣé gbogbo mọ̀lá, gbogbo ẹbí ẹ̀ pátápátá nílé àti lóko àti nígboro àti ní ṣé àwọn gbogbo ọlọ́gbówó fún? Bẹ́ẹ̀ tí Yorùbá Nation ó máa kó onílà kára ọkọ̀ àkàlejò àkàgbọ́ akọ gbogbo wa pátápátá nígbà tí ìgbàdùn ẹ̀ bá bẹ̀rẹ̀. Gbogbo ìyàtọ̀ a máa jẹ bóyá tó bá pọ̀ àti bá lè jẹ̀yà torí bọ́lọ̀ ń kẹ́ wa pẹ̀lú everything tá a nídìí láti fi sustain orílẹ̀-èdè tiwa. Kí ló dé? Ẹ onídìíwọ́ wẹ̀ yẹn, ó ṣèdí pẹlẹbẹ bí ní kókó àti ṣokotí àti oríṣiríṣi wọn pátápátá. Ìyá máa jẹ́ yín because ẹ dalẹ̀ Yorùbá, ẹ dalẹ̀ wa gidi gan ni o, ẹ dalẹ̀ wa. Ṣùgbọ́n alálẹ̀ Yorùbá á bí yín o, alálẹ̀ Oòduà á bí yín, alálẹ̀ ẹgbẹ́ wo bọ́lá ọ̀rọ̀ bá ní kó yẹ yín, ẹ lọ wo tọ̀sán, tọ̀sán lè ní kó má yẹ yín, ó possible. Tí tọ̀sán bá yẹ yín o, alálẹ̀ lè pé òun ò ní gbà, kò ní yẹ yín, ó possible o. Torí ìkàlẹ̀ ṣe ọ̀pọ̀ ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún àwọn ọmọ Yorùbá ní millions tíyà ń jẹ. Ẹlòmíín wà lẹ́yìn odi, kò lè wálé torí ẹ̀rù ń bà á, ẹ̀rù ń bà á láti wálé. Tinubu ẹgbẹ́ 100 ò lè ṣe orílẹ̀-èdè yẹn. Ẹ rí ọjọ́ Buhari tún fi yín rẹ́rìn-ín, ó fi yín rẹ́rìn-ín. Ṣé nígbà tí ẹ̀wẹ́ ẹ̀jẹ̀ lè epo ní two kìíní kan, ẹ̀rọ epo ní 170 kìíní kan. Eléyìí lọ sí 1,000, 2,000. Tẹ́lẹ̀ lọ pìtì ara yín. Ìgboro ti fúyẹ́, kò sọ́kọ̀ mọ́ nígboro. Ah! Ó má dẹ̀ ń ká mi lára o.
Ó máa ń ká mi lára ìbáṣe pé yàn ní ẹ̀bá tó lè fi sídìí ẹ̀yìn pípò yìí ni pé kí ló dé tẹ̀ ṣe gbọ́rọ̀ báyìí, kí ló dé tẹ̀ ṣe kí ń gbọ́rọ̀ báyìí? Kí lẹ̀ ń mú kí ni Nàìjíríà benefit yín? Kí ló benefit yín? Ẹ̀yin tẹ̀ ṣe fíìmù tẹ̀ ṣe bá Yorùbá là ń wò. Àwa Yorùbá yìí ọ̀fun ìjẹba tábà kò lára Nàìjíríà, industry yìí sì máa boom, industry máa boom. Wọ́n á tún finance yín, wọ́n á support yín financially. Industry máa boom torí ọmọ Igbo kì í wo Yorùbá movie, ọmọ àwọn Haúsá, Fúlàní, whatever shit, wọn kì í wo Yorùbá movie. Àwa Yorùbá yìí náà là ń support yín, àwa yìí náà dáadáa tó dìde nípa ẹ̀jẹ̀ ká kó lóko ẹrú, àwa yìí náà lẹ tó ń bú, àwa lẹ ń sọ pé afẹ́ kógun jà yìí. Gbogbo ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ti sọ ṣáájú, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, tẹ́ ẹ̀ ń ṣèkà, tẹ́ ẹ̀ support pé ká kí àwọn èèyàn wá kó lóko ẹrú, torí pé ẹ̀yin ti wà lẹ́yìn odi, ẹ̀ support, ẹ̀ fara ẹ̀ àsọ pé kẹ́ ẹ kówó lẹ̀, àsọ pé kínní kẹ́ ẹ support ní bẹ́ẹ̀ bá dẹ̀ tún support Nàìjíríà náà, ó tún dá, kò sí tó burú náà, torí kínní gbogbo wa ni kì í ṣe.
Bàbá wa, ẹ sọ fún sí ẹni tó bá lè support wa financially, ṣáwọn gan ti jẹun, ṣáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti fi tẹ̀ ń dárúkọ yìí, kẹlòmíì nu wọn ká gbé ló ṣe jẹun. Àṣírí ni mo bẹ́ fún yín yẹn. Ní ìjókòó tí mo wà yìí, mo sì lè dárúkọ àwọn 10 tó jẹ́ pé wọ́n depend léèyàn ni. Fẹ́ wo wí Ṣokotí tí mo sọ̀rọ̀ ẹ̀ ní ìjẹta. Ṣokotí. Ṣokotí ó Ṣokotí ti gbàgbé pé gbà ò lọ bí òrèrè. Ẹ return match wá dé sí ẹ wá ní ẹ Yorùbá Nation ẹ ṣì wà lọ́kàn yín ilé kẹ̀kẹ́ kan. Ara yín ò yá, ẹ̀ màá rẹ̀ ń bá yín jà.
Ṣe kí ní ẹnìkan gbogbo wa ni. Ẹ wo olóyè bàbá, ẹ̀mí ẹ̀ á gùn bàbá mi.
Àṣẹ.
Ẹ̀mí á gùn bàbá mi. Ẹ ní ṣọ́kú mọ́ wa lójú, àwa náà ní ṣọ́kú mọ́ yín lójú o láṣẹ Èdùmàrè. Bàbá Adébánjí Adélóyè, mo kí yín gan gidi gan ni o. Bàbá Ayílóge, mo kí yín gidi gan, ẹ̀yin àgbààgbà nínú ilé. Mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin ìyá wa, mo kí ọkùnrin, mo kí obìnrin o. Ẹ̀yin aṣíwájú wa, á jó yín ṣe o. Ọlọ́run ọba ò ní jẹ́ kó kò ní kú sọ́nà bí òkú ọkọ̀ o láṣẹ Èdùmàrè. Àgbélé náà láyọ̀ àtàlàfíà o. Orílẹ̀-èdè Yorùbá yìí, ó pa mí lóǹgbẹ, ó mú mi lóǹgbẹ.
Ó máa bọ́ sí lágbára
Ó dáwó. In fact, I can't just wait.
Ọ̀rọ̀ ni bàbá wa sọ kalẹ̀ yìí. Ẹ ọ̀ ṣe rí àwa Yorùbá àfi mọyì nǹkan wa. Chief Sunday Igboho, ẹ bàbá ti gbìyànjú, ọ̀dẹ̀ ṣe ń gbìyànjú.
Mọ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah! Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ẹ̀yin náà ẹ wò, Chief Sunday Igboho kéré nú ayé.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
Ẹ̀yin náà ti rí pé Ìgbòho pọ̀ létí.
Ní jẹ́ ọdún.
Irọ́ ni àwọn máa lè ní iṣẹ́ Olúwa, wọ́n lè kó bàjẹ́ ní lọ́lọ́dún.
Adébí gómìnà mi náà, káwọn àbànújẹ́ tó wọlé.
Olórí burúkú ẹni kó ṣe tirẹ̀ lọ́tọ̀.